Pé tí n bá ní kẹ́ máa kọrin lọ, ẹ ṣetán àti dákẹ́ rárá. Ojú yín ló ń dùn yín. Anyway, I am happy because it shows you are healthy. Àti pé àwọn ọmọ tó wà nínú yín náà, àwọn náà ń sọ kúlúkúlú. Ọlọ́run á bá mi sọ yín láyọ̀. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ nínú ayé yín á bá mi ṣe dópin. A máa gbóhùn ẹ̀yin ìyá, a máa gbọ́ táwọn ọmọ. Tọ́lọ́run bá ti wá sọ yín láyọ̀, ẹ má gbàgbé àwọn nǹkan tá a ti sọ. Èyí tá a tún sì ń sọ lọ́wọ́, èyí tá a tún sì máa máa sọ. Wípé ká breastfeed àwọn ọmọ wa exclusively for how many months?
6 months.
For how many months?
6 months.
A dẹ̀ ní ká má fi omi là á, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá dá yín lójú pé bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ sọ àwọn ìdí tí a fi sọ wípé exclusive breastfeeding for the first 6 months wípé ó wà very important. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi. Ó yá, mú bọ̀.
Ó wà faster, kò dẹ̀ kí n jẹ́ kó stress ìyá.
Okay.
Torí ó wà cheaper.
Ó wà cheaper in the sense that èyí tẹ́ fi máa sọ pé àwọn ọmọ mi náà jẹ́ food 6,000 láàárín ọ̀sẹ̀ kan. Mò ń gbọ́ yín.
Ó máa ń boost immune system àwọn ọmọ, ó dẹ̀ máa jẹ́ kí ara ọmọ kó le kó kó kó.
Àti àìmọye. But for these three reasons tá a rántí dáadáa, ẹ jọ̀ọ́, exclusive breastfeeding is the best. So now, Nurse Kemi, wọ́n máa attend sí yín, wọ́n máa lè béèrè oṣù ẹnì kankan wa. Ṣé mọ̀ pé bí oṣù yẹn bá ṣe ń dàgbà sí, tó ń lọ sókè sí, bẹ́ẹ̀ ni àwọn oògùn tẹ́ máa máa lò ṣe máa máa yàtọ̀ sí.
Ẹ kú tọ́jú wa mà.
Ọlọ́run á dúró tì yín mà. Ẹ kú gbà gbogbo wa.
Ó yá, kí lorúkọ yín mà? Mrs. Adékúnlé. Month yín? Oṣù 3. Ẹ̀yin kọ́? Mrs. Taiwo. Taiwo. Month yín? 7 months. Ẹ̀yin kọ́?
Kọ́lá Ìdẹ̀ra.
Kọ́lá Ìdẹ̀ra. Month yín?
Close to 9 months.
Àyín tẹ̀ bímọ. Ẹ̀yin kọ́ mà?
Àṣàbí.
Àṣàbí.
6 months.
Okay ma. Ẹ̀yin kọ́?
Arógundádé.
Yes ma.
Ẹ gbà mí. Díọlá, oorun ìyàwó ló ń sùn. Díọlá, ó wá sunrun ìyàwó, gbẹ́nu ìyà kalẹ̀ sí bíbà yìí, ó ń sùn. Èmi wà di ọjà, mò ń tajà, ìwọ wá gbẹ́nu kalẹ̀ ní bíbà yìí, ó ń sùn. Àbí o ò lè yí padà? Wò ó, ẹ̀gbọ́n ẹ̀ ti lọ di ọkọ̀, ó dẹ̀ lóun gbọ́dọ̀ bó jẹun lẹ̀, kó wọnú kíṣìn lọ, kó lọ dáná, kó se oúnjẹ lẹ̀ fún, kó dé kó róúnjẹ jẹ. Tó o bá wọlé kó se oúnjẹ fún, kó dé kó bá oúnjẹ. Tó bá bẹ̀rẹ̀ wàhálà, kò kàn mí, ó mọ̀ pé á lù ẹ́ bí ejò àìjẹ ni. Ṣó ti yẹ olóòórùn ìyà.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé.
Ayé yìí, tí ẹ̀dá bá wà tí ò bá káràmọ́síkí ọ̀rọ̀ life ẹ̀, nǹkan máa wọlé gan fún mi.
You're right.
You have to be focused.
You're right.
Business tá à ń sọ yìí, tọ́lọ́ bá ṣe, tọ́lọ́ bá ṣàmì sí, I mean, èló ní nǹkan tá à ń sọ?
You're right.
Èló la fẹ́ invest?
Àbíjà rẹ̀. Madam.
Ah, ẹ káàsán sir.
Yeah, ẹ̀ ń dúró dè yàn ní àbí?
Bẹ́ẹ̀ ni sir, mo wá wo ẹ̀gbọ́n mi bí, so mo ti béèrè wọn ní reception, wọ́n wá ní kí n wá dúró dè wọ́n bí pọ́n ti jáde.
All right. Mo ń gbẹ, má bínú.
Yeah. So gbogbo ọ̀rọ̀ fún yàn ṣí business venture kalẹ̀, òun fẹ́ yàn kọ síbẹ̀ tí mo wọ́n náà máa yọ síbẹ̀ fúnra rẹ̀. With that, you be sure of your capital, ibi tó wọ́ ẹ lọ, owó ẹ̀ ṣe ń wọlé, bó returns And everything.
And the gain.
The way it works.
Sorry, sorry, madam. Kí lẹ kí ẹ fún bí a mímu jíjẹ?
Ah, no, ẹ má worry, mo wà okay.
All right.
Then jọ, kí ni tiẹ̀? Kí ló kàn ẹ́ pẹ̀lú jíjẹ àbí mímu? Ẹ̀ẹ̀kan tó ló ń béèrè, ṣé ọ béèrè wọn láwọn béèrè èèyàn ni. O tún béèrè gbẹ́nu sọ.
Kí ẹ fún náà.
má kí ẹ Kí ló kàn ẹ́ láti kí ẹ fún wọn? Ah, ah, ó ṣe ń bá wọn ẹ sọ̀rọ̀, ló ń flaunt wedding rings ẹ pé òun ti wà married, síbẹ̀ ò já wọn bẹ̀.
Má ìfẹ́ tẹ́.
Take for instance, kíyàwó ẹ lọ bí kankan, lọ relax àbí kó lọ chill, kọkùnrin kan máa ta sí, kó fẹ́ gba nọ́mbà ẹ̀, kó dẹ̀ wọ ring sọ́wọ́. Gbogbo ọgbọ́n tó ń dá àti gba nọ́mbà woman yẹn ni o. Bẹ́ẹ̀ ráwọn tó ti marry, ẹni tó ti lọ ilé ọkọ rí, ẹni tó ti bímọ rí, ẹ máa ta sí. Kí ló fẹ́ fi ṣe? Èèyàn ti lọ ilé ọkọ, ti bímọ rí, kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ẹ̀. Ó wọ́pọ̀ gan o. Èèyàn ti máa ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta, kò ní rí yín lára, máa ta sí. Kí ló ń wá lọ́dọ̀ ẹ̀?
Calm down.
Ti marry nìyẹn, sílẹ̀.
O lè sọ gbogbo ọ̀rọ̀ kí n gbọ́ ẹ, but please, next time, don't mention my wife. Mo ò fìyàwó mi ṣeré.
Ó ká ẹ lára.
Ah, mo fìyàwó mi báyọ̀ ṣeré náà.
Ọkọ tí ó yẹ máa ká ọkọ tiẹ̀ náà lára nìyẹn. Ọkọ tiẹ̀ náà fi ṣeré, fi yàwó yàwó sílẹ̀.
Bẹ́ẹ̀ ni mo máa rò pé báwo ló ṣe máa ń ṣe é tó kì í fi bákan láti máa bá ìyàwó lé lájọṣepọ̀.
Tí mò ń fi bákan.
Ìyàwó lé ẹni tó ti bímọ rí, bímọ kan, bí méjì, mẹ́ta, wà á dé máa bá wọn.
Calm down. Ṣé o mọ intention woman yẹn sí mi?
Kí ni intention?
Do you know what she was thinking?
Kí ló ń thinking?
Okay, wọ́n yẹ wọ́n yẹn sìn, tá a bá fi lè wọnú lé. Akún yọ ríǹgì kúrò ní adé máa flat ẹ̀ sórí bed. Ẹ máa ṣe náà fẹ́ ṣe. You know what I'm saying?
Yeah, eh? Ó ti ya wèrè, ó ya wèrè gidi, ìyàwó ń yàwó abẹ́rẹ́ ń gèjà nàjẹ́ kíní kan. Ìdọ̀tí lẹ́ ń jẹ́ ọ, Ọlọ́run máa jẹ́.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíra.
Mo bí mo tún ti délé ní báyìí wípé mo fẹ́ ra bí pa ni.
Ní kíni?
Ah, irú ọ̀rọ̀ burúkú ònu ẹ ṣe máa ń mọ tó ṣe máa ń pọ́nyàn lé báyìí ná awíta ìwí mẹ́ gbogbo kíní tó kù sójú níta ń gbára wọn ni. Gbẹ́nu sàn fún mi ní ọ̀pá ẹ̀yìn ètò ẹgbẹ́ èyí tí máa rágbá bá ẹ̀ mí kí n lù pa kò yí ọ.
Mi ò pọ́n ti wọ ẹ́ school. Ẹ jọ̀ọ́, kí lẹ̀yin fẹ́ ń tí yín o?
Ọlọ́jẹ́ dá fún mi lápò ẹ̀yìn àti ìjẹ̀dí kára mi gbá yágíyágí.
Mo mọ̀ pé ìyàtọ̀ sílẹ̀ yìí tiẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ara yín gbá yágíyágí.
Yágíyágí.
Tọ́ ni ó ní ọ̀pọ̀ lára yín tó tán. Ẹ pẹ̀lẹ́.
Tí n bá ti mú báwọn, tí n bá ti mú yágíyágí lára mi máa ń gbá.
Ẹ pẹ̀lẹ́, ló dá ọ lẹ́yìn.
Òun nìyí o, oṣù tó wáyé wa pọ̀.
Gbogbo nǹkan mo gbà mọ́ bú mi o. Ọlọ́ka ìwọ́n ká ti kà tí.
Ọlọ́run yóò dáa fún wọn.
Ẹ̀yin náà mú kẹ́ lọ ya, ẹ lọ ya tara yín.
Màmá aláàjì.
Jọjọjọjọ bèlè.
Èmi náà nìyẹn o, ẹ̀ fún mi white. Ṣe kíákíá, ń pẹ́ ní dọ́sẹ̀, ń pẹ́.
Ó yá, gbàgbàgbàgbà.
Ah, ẹ ní ńlá ni.
Ah, kò sí ńlá.
Ah, kékeré ń tó mi o. Ah, ẹ fún mi mẹ́ta.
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 Ó pọ̀. Ìwọ àti white ẹ, white ẹ yìí. Ó yá, gbàgbàgbà.
Ó ń pẹ́ ń dọ́sẹ̀ jàre.
Ó ń dọ́sẹ̀ o.
Ah, èló lowó yín?
Owó ẹ jẹ́ àpò 2.5.
Àpò 2.5. Ok. Yín padà gba séǹjì mi o.
Kò sí ṣéǹjì tó fẹ́ gbà nù ilé, àpò 2.5.
Yín padà wá, ẹ mọ ẹ mi ì fi ṣe yé o. White. Yín padà wá o. Ah. Yeah.
Ẹ wí. Wọ́n dàbí pé bóyá wàhálà tèmi ni mo ń pọ̀. Ẹ wọ́n bínú, ẹ dákun, kí ló fẹ́ fi kíní ọwọ́ rẹ̀ ń kí ló fẹ́ mú mi ṣe?
Ọmọ kankan ṣé o gbọ́n mi lè já?
Kùtùkùtù.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé.
Ọmọ tani lè? Díọlá ni! Ọmọ ìyá aláta ni.
Lọ́pẹ̀ yẹ̀ wá, lọ́pẹ̀ yẹ̀ wá.
Díọlá, Díọlá, dúró tì í.
Tòmátì èlò?
200. Rodo 200. Màmá, ẹ bá mi ta kíákíá.
Màá tà.
Ẹ bá mi ta dáadáa.
Farabalẹ̀, mo ti gbọ́. Rodo 200.
Bẹ́ẹ̀ ni mà.
Tòmátì 200.
Bẹ́ẹ̀ ni mà.
Màá ta.
Màmá, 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 ìfikọ́ tẹ̀ ṣe lẹ̀ wò mo rádìí ọlábẹ̀ yóò dákú ni. Ó dákú sílẹ̀ ilé. Ó dákú.
Ẹ gbà mí. Ẹ gbà mí. Ẹ gbà mí.
Kí ló dé?
Díọlá.
Kí ló ṣe?
Díọlá, kẹjọ, kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ọkọ mi, kí ló ṣe?
Díọlá.
Kí ló ṣe?
Nǹkan kan ò ṣe mí.
Kí ló ṣe? Kí ló ṣe màmá?
Sílẹ̀, nǹkan
Kí ló ṣe?
Kí ló wá dé tó jáyàjá wọn tí ebi pé wọ́n wá pè mí lé? Wọ́n sáré wá pè mí nì. Àbọ̀ sáré wá pè mí
Ó sáré wá pè wọ́n ní ṣe bó ṣubú sílẹ̀ ń sìn.
Ẹ nǹkan kan ò ṣe mí. Ìgbà tí mo rí pé abúlé tutù, mo rò pé kí n tiẹ̀ dà wọ́n láàmú díẹ̀ pé kíní.
Ó yẹ kó wo brain ẹni o.
Abúlé tutù.
Ó yẹ kó wo brain ọmọ yìí.
Ọmọ kọ́ mọ lélẹ́yìí o. Ọmọ kọ́ Ẹ ṣé.
Ẹ ṣé o.
Ayé
Ẹ ṣé, ẹ ṣé o.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíra.
Ìlànà wo ìsọdá.
Ẹ wá wọ kọ́là.
Ìsọdá.
Ẹ wá wọ kórìíre.
Ìsọdá ńlá nu wo.
Ó lọ ní wo.
Ẹ̀gbọ́n ẹ̀pẹ́ lẹ́yìn o.
Ó ti lọ ní wo. Ẹ wá wọ kọ́là.
Ńlá nu wo.
Ọkọ́là lọ́rí wo.
Àwa ńlá o.
Ó ti lọ nìyẹn o.
Tàǹkùn bẹ́ẹ̀.
Ẹ wá wọ kọ́là.
Ìsọdá.
Èyàn jẹ́ ti pọ̀ rẹpẹtẹ.
Ìsọdá.
Ẹ ti kù tán o.
Àlàyé ọpẹ́ lẹ́yìn. Ó yá, wọlé, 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 wọlé. Ta ni tó ń lọ?
Ó lọ ní wo.
Ta ni tó ń lọ?
Ó lọ ní wo. Ẹ wá wọ kọ́là.
Bọ̀dá kan mi, àbúrò ní Díọ́lá ni omi mọ̀ bó kókó dédé ṣubú ni o, bóyá ó kú ni o, àbó dákú ni omi mọ̀, ó kàn dédé rómi lórí ni o. Àwọn èèyàn péjọpọ̀ níbẹ̀, mi mọ̀ kan tó ṣe o.
Àbúrò mi dé ọlá ṣubú. Kí ni ṣe? Táǹtì.
Ó ṣubú kẹ̀.
Díọ̀lá ṣubú lulẹ̀.
Mi mọ̀ o.
Díọ̀lá ṣubú.
Ṣubú ni o, mi mọ̀ o.
Ẹ̀yin èrò. Ẹ bá lẹ̀ ń wọ̀n lọ́mọ́ o.
Wo bí, wo bí.
Ọní Díọ̀lá.
Àbúrò mi.
Ó ṣubú lulẹ̀.
Ó ṣubú o.
Kí la máa ṣe báyìí lẹ́sẹ̀?
Kí lẹ wo mo mọ̀. Mo láwo. Alára àbúrò mi ọ̀yà.
Ṣé ẹ̀yin kí ló kà ń ṣe iná?
Akọ̀bọ̀ ṣọ́ọ̀dì dúró dè mí ni.
You're welcome, Mr. Segun.
You're welcome, ma.
Èsì sí ìkan nínú àwọn ìbéèrè tẹ́ béèrè during your training. Wọ́n ní ẹni báwo la ṣe ń ṣe, ọ̀nà wo la ń gbé gbà, ń bó la ti ń rí sponsors and all of that. Yeah, actually, ìjọba ni major sponsor wa o. Lóòótọ́, a máa ń rí ìrànlọ́wọ́ díẹ̀díẹ̀ látọ̀dọ̀ àwọn individuals lọ́lọ́kan òjọ̀kan. Àmọ́ ìjọba gangan ló attend sí urgent needs wa. In fact, oṣooṣù ni wọ́n fún wa lówó.
Ọ̀tọ̀ nìkan tí wọ́n ní lọ́kàn, àmọ́ nísìnyí tẹ́ ti yànnàná rẹ̀. Madam, I think my doubt is very clear now.
Mr. Segun, so that's what we do here. So, a sí nǹkan tí madam sọ. So, a máa ń reach out sí àwọn rural area, like ibi táwọn youth pọ̀ sí tí wọ́n dẹ̀ rí help, like fún education wọn or career, àgàgà àwọn ọmọ tó bá wà talented. So, irú àwọn area bẹ́ẹ̀ yẹn la máa reach out sí.
Ṣó ti yé yín? So we don't have any reason to fail. Gbogbo nǹkan tá a nílò pátápátá ló wà ní àrọ́wọ́tó wa. Ìjọba ń ṣe tiẹ̀, àwọn èèyàn náà ń ṣe tiwọn fún wa. So duty tiwa ń sìn ni wípé gbogbo rural areas, kò ṣe rural areas nìkan, gbogbo àwọn ìgbèríko tí youth pọ̀ sí gẹ́gẹ́ bó ṣe sọ, tí wọ́n nílò ìrànlọ́wọ́ wa, àìmọye talented youths tó jẹ́ pé wọ́n kàn wọ́n ẹni tó máa ràn wọ́n lọ́wọ́ lásán ni. Gbogbo areas yẹn pátá la gbọ́dọ̀ reach out sí.
I'm very impressed pẹ̀lú ẹni tí mo gbọ́ yìí. Abájọṣepọ̀ wa ó máa dán mọ́rán. Àdúrà mi ni pé kọ́lọ́run fún wa ṣe ju bá ṣe lérò lọ.
Àmín. Ok, mo ti ṣetán pẹ̀lú yín báyìí. You are excused. Ibi tá a bá ń lọ next, máa jẹ́ kẹ́ mọ̀.
Okay.
All right?
Ẹ ṣé ma.
Thank you.
Ó ṣe àyà mi. Báwo ni? Báwo ni iṣẹ́? Ṣó ń kick?
Ṣó ń kick bíi ti báwo? Ọ̀rọ̀ yìí ni.
Ṣé o fẹ́ sọ fún mi pé o tó lè o mọ bó ṣe ń kí aláboyún?
Níṣẹ́ tí mò ń ṣe, mi wá ní bó ṣe ń kí aláboyún. Ẹsẹ̀ àtẹlẹ̀ láyọ̀ o, àgbúrò ya àgbo tó mọ̀. Bẹ́ẹ̀ ló ṣe ń kí aláboyún. Àmọ́ nígbà tí kò wá sí ẹni tó lóyún láàárín wa, òun ò jẹ́ kọ́rọ̀ mi yé mi.
Kò sẹ́ni tó lóyún láàárín yín. O fẹ́ sọ fún mi pé kò sóyún pẹ̀ bó ṣe rí gbẹ̀kúgbẹ̀kú. Kò sóyún pé ò lóyún rárá. Tínú mi ti ń dùn tí mo ti fọkàn sí pé à, ìyàwó ọmọ mi ti lóyún. Àgàn ni ẹ́. Bó o bá ti sọ fún mi tẹ́lẹ̀ pé àgàn lọmọ mi gbé sílé ẹ̀. Ṣé bí wọ́n ṣe fáwọn èèyàn tó dẹ̀ wá ń jẹ́rìí sí pé ìwọ ló ṣe fáwọn táwọn fi lóyún?
Mọ́mí, ẹ mọ̀ pé èmi kọ́ ló ń ṣọmọ. Àwa kàn ń gbìyànjú ni. Ọlọ́run ló ń ṣàmì sí.
Ọlọ́run ló ń ṣàmì sí. Gbogbo ọ̀nà tó bá mọ̀ ni kò ṣàfibí mi wá ọmọ. Àní mi fẹ́ fi ọwọ́ mi méjèèjì báyìí, mo fẹ́ fi gbé ọmọ ọmọ mi jó. Torí bíbí ni mo bí o, onìkan dẹ̀ ni mo ní o. Kò pé méjì lọ́wọ́ mi o.
But mọ́mí, nígbà tí ẹ̀yin náà máa sọ ń sìn, ẹni Dára nìkan lẹ ní. Eléyìí tó túmọ̀ sí pé ó wù yín kẹ́ bí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bóyá ńgbà tó lọ́hùn ò gbà, ó wù èmi náà láti bí. Ọlọ́run kan tí ṣàánú.
Bó bá tiẹ̀ jẹ́ ẹyọ kan ṣoṣo náà nìwọ náà bí, àní mo fẹ́ gbé ọmọ ọmọ mi jó sẹ̀. Má sọ mí dolórí burúkú. Onìkan ni mo ní o. Mo fẹ́ gbé ọmọ ọmọ mi jó o.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́ mà.
Báwo ni ṣe?
Àjímúná lẹ fi ṣe ni ẹ ti sọ pé ń bọ̀.
Mi ò ní láti take permission kó tó wá sílé ọmọ mi.
Mọ́mì, gbogbo bí mo ṣe múra náà mo ń gbóhùn yín, mo dẹ̀ rí pé ohùn yín le. Kí ló ṣe yín àtọmọ yín láàárọ̀ kùtùkùtù?
Ọ̀rọ̀ ọmọ yìí náà ni.
Mọ́mì, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
A ní mo fẹ́ gbé ọmọ ọmọ mi jó sẹ̀.
Ṣé òun ló máa ṣọmọ? Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Kó lọ bá mi wá ọmọ ni, kó bá mi bí ọmọ gbogbo adé mi tẹ kó ṣàbá mi wá ọmọ. Mo fẹ́ fi ọwọ́ mi méjèèjì báyìí, mo fẹ́ fi gbé ọmọ ọmọ mi jó.
Ṣe rí nsìn, ẹ ti ń jẹ́ kí ọmọ yẹn máa ké.
Nígbà tí òkè nǹkan ṣé ó sunkún tó bá dé sànjẹ̀ gan kó sùn ẹkún ni anna kéjọ́ sí Tọ́lọ̀ fi gbóhùn ẹ̀. Jẹ́ kó náà ké báyọ̀ náà àgbóhùn tiẹ̀ náà. Ẹ ṣáà bí lọ bímọ lọ bímọ àgàn.
Màámi.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé.
Ẹ̀yin màmí, ẹ wò, ẹ wò, ṣe rí wí tèmi dèmi, wọ́n ní àwí tí ẹkùn tó lọ o. Ṣe rí gbogbo wa tí Déọlá ń wù kiri nínú abúlé wa yìí? Ah, ó máa burú jáì. Ṣe rí ọ̀rọ̀ ọmọdé ọlá yìí? Ṣe rí ara lé ní ó máa mọ̀ lámòdì o, wèrè lára tá a máa pè o. Gbogbo wọn tí Déọlá ń ṣe kiri abúlé tó ń ṣe bí ẹni tí wọ́n ti pa òrìṣà tó ń pa mọ́ lára. Ìjọ wo nìyẹn tí mo wà ní ìdí ọkọ̀ tí mo ti ń ṣiṣẹ́ tèmi, tọmọ kan sáré dé, ẹni Déọlá o, Déọlá àbúrò yín o, ó ṣubú lulẹ̀ o, ó dákú o, ó ṣe é ṣe o. Ṣé bí nígbà tí wọ́n á di pé àmàlà lálẹ́, kí lẹ wí? Ẹni yẹn ó sọ pé ẹ òun ó kàn òun kàn wò pé abúlé dákẹ́ rọ́rọ́, kóun dẹ́ wọn, kóun dá wọn láàmú. Wo bí, jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ, sórí mo wá kí ẹ lọ ni o. Sórí ijó tó bá tún dá àṣà burúkú tó máa ń dá yẹn, tó máa dédé mú wàhálà, tó máa dálé, tó máa pariwo wèrè, tó máa ṣe bí wèrè, wo ìjọ yẹn máa ná ẹ̀ dójú kú.
Wà á ni kó tiẹ̀ ná, torí gbà tá a bá wí táìwì tá a sọ fún wípé kinní kan ìwà tó ń wú yìí ò dáa, kí ló dé tó ṣe báyìí? Tó bá máa súnmọ́ wá báyìí, ọtí máa máa rùn lára ẹ̀ gbòò látòrí dẹ́sẹ̀ báyìí, ọtí ni.
Wọ́n ṣe ojú mi náà, ọtí máa ń wù mí mu ni.
Tọ́tí bá wá wù ẹ́ mu, ìwọ ò gbọ́dọ̀ ta kúkọ lóòní mọtí. Ìwọ ò gbọ́dọ̀ ta kúkọ lóòní fẹnu kàn. Ṣé wọn ọwọ́ bí mọ́ ẹni?
Ó sọ̀rọ̀ ẹ̀dọ̀gùn, ó sọ̀rọ̀ ẹ̀dọ̀gùn tó ń gbọ́n tí mu. Ẹ wò màmí, ibi tí ó yẹ kẹ́ ẹ ti fura rè o, ọmọ tẹ́ ẹ bínú kò ṣe kú pa yín, kò dà yín láàmú. Báwo ló ṣe máa wá jẹ́ ọmọ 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 lọ́hùn lọ́hùn ló máa wá ṣe kú pa yà fún wa? Ìyá ẹ̀ tó bí, ìyá ẹ̀ tó bí ilẹ̀ kò bá yín dá sí ẹ, ibi tó wà báyìí gan àmọ́.
Kò sẹ́ni tó mọ̀.
Kò bójú ẹ̀yìn, kò béèrè yín.
Ìwọ ta tún mú pé kò lè ṣoríire, rọ̀bọ̀rọ̀bọ̀ ìyà ló tún bá káàkiri. O tún ṣe rádaràda kiri abúlé. Díọlá lẹ́ni o, Díọlá lọ́la o, Díọlá ń bí o, Díọlá lọ́hùn o, kí ló dé? Ọ̀rọ̀ ẹ ti sú mi.
Irú rubbish wo ni ẹ? Ẹ wò màmí, ẹ wò, ẹ jẹ́ kí mi jẹ́ kẹ́ mọ̀ lónìí. Níjọ́ tí Déọlá bá tún dáṣà burúkú tó ń dá yẹn, kò sí tí mi lè ṣe fún un. Mo lè lagi mọ́ ẹ lórí, mo lè ṣe aládà, mo lè gbẹ́ngò, mo lè kún ẹ̀hún nùnú.
Má gúngò, má ṣàládà o, má kún wùnùwùnù, mi ò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n mẹ́gba kó ná kórí ẹ̀ kó pé, ìyẹn ni mo fọwọ́ sí.
Màámi, màámi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ṣe bẹ́ẹ̀ wá wá wo wá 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 rí mi wò bí ràn.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Àmín. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ká tún wò ó.
Ológogoro.
Jẹ̀mú tí ọmọ kékeré ilé ara ẹ̀.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe.
Sweetheart, o ti bínú.
Ìbínú kí kó mo bínú, but Kíkẹ́, tí wọ́n kò máa pẹ́ next time, sọ fún mi, àti fix nǹkan kan fúnra mi. Ó sọ pé òun bọ̀ bẹ́ẹ̀ ni kò máa débẹ̀ in the next 5 minutes. Wọ́ after how many hours ló ṣe ń bọ̀? Bí ti pa mí gan-an ọdún pé mi fi inú mi ṣe rìn.
Má bínú.
No, next time a ti sọ fún mi, màá ti wá nǹkan jẹ.
Má bínú. Sórí ọ̀rọ̀ tí mo bá lọ́dọ̀ àǹtí mi yẹn, kò ń ṣe ọ̀rọ̀ tí mo kàn lè fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn láì dá sí. Ṣé mo first born wọn Jídé yẹn? Ó ti fún yàn lóyún.
Oh wow, congrats. Congrats to him.
Wọ́n wá ní pé ẹni tó fún lóyún o, òun ò ní lè fẹ́. Ó ní nítorí wípé èèyàn kan ti wá ṣòfófó fóun pé girl yẹn ó ti bímọ rí nígbà tó wà ní school. Òun náà wá wà díẹ̀, ó dẹ̀ rí ipò òótọ́ ni.
Guy ti bímọ rí ní school.
Ẹ nǹkan tó.
No, listen, calm down. Ẹ ti dé fẹ́fẹ́, ó ti bímọ rí tẹ́lẹ̀. Kó tó gbọ́ pàdé àbí?
Nǹkan tó sọ nìyẹn. Nǹkan tó sọ yẹn, but that's not a big
No, I'm going somewhere. So ìgbà tó wá sọ pé ó ti bímọ rí yẹn, kí wọ́n advice wọ̀ fún wọn? Kí ni conclusion yẹn, kí lè jọ sọ ń pa ẹ̀?
Advice wo ni mo fẹ́ fún wọn?
Nígbà kó fẹ́.
This, no, hold on. This
Ṣé ẹ ṣé máa ní kó fẹ́ bímọ rí ni?
This person
Ó ṣe máa ní kó jáde síwájú kan tó jẹ́ kó pẹ́ nìyẹn. Ìmọ̀ràn burúkú ló fílẹ̀ bẹ́ẹ̀ náà. Ayé máa ní kó fẹ́ tó bímọ rí. Why? Kí ló wá lọ́dọ̀ ẹ̀ ní first instance? Irú ìwọ lọ́jọ́ rẹ̀ papọ̀. Ìmọ̀ràn burúkú lẹ̀ fún náà. Ẹ fẹ́ bá yé ẹ̀jẹ̀ ni náà. Èèyàn ti bímọ rí, ẹ wá ní kó òun fẹ́. Ó ṣe máa fẹ́ tó ti bímọ rí. For what? Má mi kì í hold on, hold on yẹn kọ́. Definitely ọ̀rọ̀ burúkú lọ sọ́mu tó ti ń bọ̀. Kí ni ìdí ẹ̀ tó máa ní kó fẹ́ tó ti bímọ rí? Ó ṣe máa ní kó fẹ́ tó ti bímọ rí, kí ni reason? Sisi tó ń gbòòrò ni. Àmọ̀ràn burúkú lẹ̀ fún náà kó fẹ́ tó ti bímọ rí. Ṣé o rò pé ní tèmi ò pé tí mo fẹ́ wọ̀ ni? Ó fi ìbọn tó bá ti bímọ rí, màá wà lọ́dọ̀ ẹ̀. That's rubbish.
Tí yàrá bá ti bímọ, tó bá ti marry, tó ti bímọ rí, ẹ jẹ́ kó máa lọ, ẹ filẹ̀.
Ẹ̀ so kí ni kò ṣẹlẹ̀ sí oyún tó ti ní fún?
Ẹ kó dàbí kó ó yẹ ǹda oyún tọ́ ni jẹ́ bó ti bí kan ní tẹ́lẹ̀ kó dá tọ́ ni. Ah, má máa sọ̀rọ̀ báyìí jàre rẹ̀ gbé kíní kan kó filẹ̀.
O mi nìkan tó ń.
Mọ́mí nẹ̀ gan bá kú jù mọ́mí nẹ̀ fọ́ kò lè fẹ́ ní láyé. Family mi ò lè ṣerú ẹ̀, ọ̀rẹ́ mi ẹ tí mo mọ̀ ní kò lè ṣerú ẹ̀ pàtàkì bímọ rí.
Ó ti take ọ̀rọ̀ yìí seriously jù, kí ló ṣẹlẹ̀? Ó ti pọ̀ jù.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó fi ṣe bí wèrè, tó fi ń pariwo, tó fi ń ránṣọ, tó fi ń làágùn? So straight now, bú mi now. Fún mi nọ́mbà Jídé. Máa fún ní instructions sí every support tó bá need in life máa fún ayé fẹ́ tó bímọ.
Mo ní sùúrù, o ti take ní serious.
Fún mi nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀ dáhùn, fún mi nọ́mbà ẹ̀. Ebi kan pa mọ́, ó dá mi jẹun, ó bá fún mi nọ́mbà ẹ̀.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé.
Wo, èmi ti ní kọ́ máa yé ni ọ̀pọ̀ tí wọ́n gbà sọ́dọ̀ wọ obìnrin tó mọ́ ń ra wáìtì tó mọ́ ń ra gbà. Mo ìtọ́ mú yẹn wo, ìyẹn ò kì í ṣe nǹkan kan lára sórí yẹn, àkànmọ́ fi wọ̀ kan lásán ni. Sórí ẹrú rí gidigidi, ẹrú rí sórí bó ṣe ń wọlé, bó ṣe ń wọlé, tó bá kọ́kọ́ fà á, má wo mi o, má wo mi o, sá wo mi o.
Ilé ń jó o. Ilé ń jó o.
Gbòbí sọ̀rọ̀ bó ṣe ń wò, bọ́ bá kọ́kọ́ gbé sá, bọ́ bá kọ́kọ́ gbé lura, ó wà lọ jókòó sí ọpọlọ rẹ. Tó bá jókòó sọpọlọ, tó bá wá ti dé ọwọ́ àṣẹ, wàá gbà mú rẹ jáde. Odò ṣàánú o. Sọ̀rọ̀ bó ṣe ń wò kíní, wàá gbé lura báyìí. Ọwọ́ rẹ̀ dà ó yá. Kí ní ìlura wo eléyìí gangan ni ó sọ ọdún sà.
Kí n fa?
Jẹ́ kí nínú ra tún bí mi gbé lura. Ọmọ ní ọ mọ wù kọ́, mọ wù kọ́, kí ni sí ọ.
Ọ̀nà mi o.
Àdà fún ọtí ríran báyìí.
Ọ̀nà mi.
Ọmọ ní ọ̀sẹ̀ dùn sani. Wọ́n sọ fún ọ̀nà.
Wait o, kí ni today's date?
Èní ni 18 of December 1973.
Olódo. 1920.
Mo sọ fún ẹ pé ó jẹ́ ẹ̀dùn sani, ọmọ ní ọ. Fà fà jẹ́rìí fà yóò dà fún ọ.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé.
Ọ̀nà abúlé tutù báyìí. Kí ni mo lè ṣe náà? Àgbà mi o! Yéé! Wọ́n fẹ́ jí mi gbé o! Wọ́n fẹ́ jí mi gbé o!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ jí mi gbé ni! Wọ́n fẹ́ jí mi gbé! Iná! Iná bọ̀, iná bọ̀, ẹ padà sí iná!
Iná!
Wọ́n fẹ́ jí mi gbé! Kí ni? Kí ni? Kí ni? Kí ni? Wọ́n fẹ́ jí mi gbé! Wọ́n fẹ́ jí mi gbé!
Iná! Iná!
Lóde Wọ́n fẹ́ jí gbé, mò ń gbariwo.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Wọ́n fẹ́ jí mi gbé ni, àwọn tó fẹ́ jí mi gbé ti sá lọ.
Iná! Iná! Ẹ wo!
Wọ́n fẹ́ jí mi gbé.
Panápaná, panápaná wa! Bí wọ́n fi tí náà ti jọ.
Iná.
Ó yá.
Ẹ fi iná lẹ̀ kó fún gun lọ́kọ̀ọ̀kan bí. Adélájọ́ bèlè, ìwọ ni mi ò ṣe mú ẹ, má wọrí.
Iná jẹ́ ká bá pa.
Ẹ já lọ iná kan.
Ẹ wọ́n jẹ́ jàgbé. Ta ló gbẹ́jà wá? Ta ló gbẹ́jà wá?
Kíní yóò jẹ wọ́n lé ní ṣá.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Adéọlá Jóbélé, Jóbélé, Jóbélé.
Èmi, you are hectic gan. O ò lè believe mine ṣá. Mo dẹ̀ dé ọ́fíìsì wọn as early as 8 a.m. Wọn ò dá mi lóhùn for the next an hour. Ìgbà tó máa yọjú sí mi, wọ́n á ní pé òun ò lè ṣe meeting pẹ̀lú wọn, sí pé èmi àti ìlà gbọ́dọ̀ wá sí meeting pẹ̀lú òun ní 4 p.m. ní mall. Mo ṣe ní kí n máa bọ̀, so wàá lè freshen up and let us go. Dára.
Báwo ni?
I do alright, but are you going to tell me pé àtàrà tí mo ti ń bẹ̀ sọ̀rọ̀ yẹn o ò gbọ́?
Má bínú, mi ò gbọ́. Honestly, body mi ló wà mí báyìí, spirit mi ti wà lánàá realm.
Another room? What are you talking about?
Ọ̀rẹ́, mo ti ronú lọ, ti ronú lọ.
Kí lè tó ń ronú? O ò jẹun lówó, o ò ní police case, o ò ní court case. Kí ló wá ṣẹlẹ̀?
Ṣọ́rọ̀ mi ò bá ríro mi. Wọ́n bọ̀ wọ́n náà wọ́n lè rí ìgbéyàwó. Ṣé Tó wà nínú ayé mi ò ju kéèyàn jẹ́ èèyàn lówó lọ ni. Ìjọ tí mo ti gbé ìyá ẹ̀ sílẹ̀, kò lóyún àárọ̀ dalẹ́ rí. Tá a bá ní bóyá ó máa bàjẹ́, àbó máa bí ni. Gbogbo tá à ń sáré sọ́tún sáré sósì, ṣé torí ká lè fi nǹkan lẹ̀ fọmọ ni? Má gbàgbé o, ṣé wọ́n ti gbé doctor níyàwó mi? She is a gynecologist. Kò sí problem àwọn ọlọ́mọ tó dọ́dọ̀ ẹ̀ tọ́nà ò tí gbọ̀n wọ́n ìyànjú. Ó ń kọ oògùn, recommend treatment fáwọn èèyàn, wọ́n dẹ̀ ń lójú wọn ń bímọ. Tó dọ̀ ṣe wá rí báyìí. Then ìyá tó bí mi lọ́mọ wọn sí, góńgó ọrùn àbáyé lọ́wọ́. I want a grandchild, I want grandchildren. Mo fẹ́ wọlé kọ́ mọ́ sáré pàdé mi. Ó dẹ̀ máa wọ́n àwọn màmá wa náà bí ọ̀nà kan àbí méjì, ó ti bẹ̀rẹ̀ sí ní passing salt, wọ́n ti embarrass ẹ̀ very very stylishly. And all those things wọ́n á ní kí n máa jọ ṣé kò tó rò ni.
Máa ní sọ̀rọ̀, that is Yoruba mothers for you. Grandchild ni problem o, but to be sincere, ọ̀njà fẹ́ tán ni, àmọ́ tó bá kọ̀ lókè àfọlẹ́kọ̀rọ̀ ni. Sórí irú matter yìí sìn, èèyàn máa need the special answer sí ni. So because special treatment ni irú nǹkan báyìí, a máa gba special àdúrà kan. Àdúrà yẹn ò ṣe pé, "Ah, Ọlọ́run, mo fẹ́ gbà, mo fẹ́ àwọ̀." No, ìyẹn gangan ni prayer point wa, a máa dájú sọ ni.
Èmi àti ìyàwó mi ń pray. In fact, a máa ń ṣe ìṣòro. We pray about this. Ǹjẹ́ bá kí n gbàdúrà?
Ẹ pray.
Of course.
Prayer ẹ̀kọ́ o. Irú nǹkan báyìí, special movement la máa make o. Ìrìn ńlá tó gùn gidi ni o.
Special movement. Ẹ jẹ́ àrìn ìjà bẹ̀rẹ̀ délé àdìbẹ̀tà jẹ́ ká rìn.
Ẹ ló máa rìn bó ti sọ́nsìn yìí lórí bàtà ẹ̀, mo ti gbé sórí báyìí bí white clef ni. A máa make a movement instantly. But let me just tell you, meeting yìí, jẹ́ ká lọ fún 4 p.m. Please just go inside, take your bath, freshen up and let's go.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Kí ló dé? Ṣé wọ́n nìkan ní?
Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ọ̀rọ̀ èèyàn, á ní irú ẹ̀ mọ̀. Ẹ wò ó, nígbà tí mo gbọ́, ah, gbogbo ara mi lè sùn. Ó mú ṣe ni pé kí wọ́n báyìí. Ẹ gbọ́, báwo lẹ ṣe wá ṣe? Èèyàn mélòó ló bá lọ?
Ló bá kí ni lọ?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n kan tí mo sọ ni pé iná tó jó yẹn, ah, ó dùn mí o, ó ká mi lára o, ó ká mi lára. Ẹ jẹ́, èèyàn mélòó ló bá lọ?
Èmi ò ní rógun iná láyé tèmi. Iná òjò èmi o, iná òjò ń lé mi o, èèyàn kọ́kọ́ ò dẹ̀ jóná o, torí mi mọ bí tẹ́ ti gbọ́ o, bẹ́tí ló ń yọ yín lẹ́nu ni. Èèyàn kankan ò jóná o, ilé òjò o.
Èèyàn márùn-ún, orí mi o, èèyàn márùn-ún tó ń tán, báwo lè ṣe ṣe?
Èmi ò sọ fún ẹ wípé èèyàn márùn-ún, mo ní mi ò ní rí ogun iná iná. Níbo ni nílé yín?
Mi ò gbọ́ tẹ́lẹ̀, Adéọlá ló pariwo kákàkiri pé iná, iná, iná.
Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú àwọn ọmọ yìí ní. Ọlọ́run má jẹ́ ká Adéọlá kó fi tiẹ̀ kó bá mi báyìí. O fẹ́ gbọ́? Iná, iná, iná bù bù kò jó. Kò sí èèyàn tó lọ lọ, kò sí, kò sí, kò sí ohun tó jọ. Ọmọ ló ń ṣeré kéré.
Àwọn aládùúgbò ìbàbúrò olórí burúkú mà ní. Kí ló dé tó máa fọlọ́pàá gbé yín? Nǹkan tí burúkú ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n tún fọlọ́pàá gbé yín. Kò ẹ wò kó ṣèkọ̀ tó dáa o. Ṣé bí kò tóbi gbọ́ ni pé tí ilé bàbá jóná nǹkan o, wípé ilé ọba tó bá ti jóná pé ẹwà ló máa bù sí o. Kí ló dé tí nǹkan wá ṣẹlẹ̀ tó tún wá fọlọ́pàá gbé yín?
Wọ́n Mi gbẹ́nu dákẹ́. Àwọn wèrè wo ló bí tiẹ̀ wo ló sọ fún ẹ pé wọ́n fọlọ́pàá gbé mi? Ọlọ́pàá gbé mi? Wọ́n fọlọ́pàá gbé mi? Níbo náà ti fọlọ́pàá gbé mi? Wọ́n ò fọlọ́pàá gbé mi.
Ẹ wọ ọdẹ ló pariwo káàkiri, iná, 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 mi lè sùn, mi ò lè jẹun, mi ò lè wọ lórí ọ̀rọ̀ yìí. Mo ṣe sọ pé kí débi pé kí wá kí yín o.
Nígbà tó ọmọ wa pariwo, ó ti mọ̀ pé Adéọlá ló ń hùwàkiwà. Adéọlá òun ló ń ṣe ọmọdé, ọmọdé, ọmọdé ló ń ṣe. Iná òjò, ọlọ́pàá kò gbé mi.
Ẹ wo, mi ò lè jẹ kankan o. Ṣé bí mi ò lè jẹ kankan, adúlù kan tó ṣẹlẹ̀ yẹn, kí tó wá máa jẹun bí ẹni tó ní tìjú ló máa jẹun.
Ó ti yé mi, ó ti yé mi dáadáa, ó ti yé mi gan gidi gan. Ó ṣe, ó yá, máa lọ́lé.
Ẹ
Ó ṣe.
Mi lè jẹun, ẹni tó bá ní tìjú ló máa débi ló máa jẹun pẹ̀lú àdúgbò gbogbo kan tó ṣẹlẹ̀ sí i, kí tó wá máa jẹun. Ẹ wo, ẹ má wọrí.
Ìwọ ló màdánwò tó báyìí. Kò sí ohun tó ṣẹlẹ̀ sí mi. Mi ò ní kó wá jẹ oúnjẹ. Mo ní máa lọ sí ilé ẹ. Bọ́ọ̀tà dìde ilé, bọ́ọ̀tà sílẹ̀kùn ilé, máa lọ ilé ẹ.
Wọ́n ò ṣe. Àwo ire, ẹ ṣayé ire, àwo òkùnkùn ẹ fìkà sílẹ̀. Ẹ sọ dídẹ́ ò balógun lọ́rùn. Ṣàgbàlá jáde, ègbodò wọlé. Ẹ̀dọ̀ dídẹ́ ò balógun lọ́rùn. Ṣàgbàlá jáde, ègbodò wọlé. Jóbélé.
Sir.
Jóbélé.
Sir, ẹ káàsán.
How are you? Jóbélé ọmọ tó ṣe jókòó. Ẹ Jóbélé.
Sir.
Inú mi dùn pé mo ránṣẹ́ pè ẹ́, kò dẹ̀ dá mi lóhùn. Á dà fún ẹ. Ìwọ náà wàá dàgbà. Ẹ nǹkan tó jẹ́ kí n ránṣẹ́ pè ẹ́, Jóbélé. Sórí wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Torí ọmọ tuntun bá wọ́, tágbà sì wà ń bẹ, a jẹ́ pé àgbà wọn ò lè tó lé. Àwa táwa ta jókòó bíi tó ń wò yìí, èmi tí ń wò yìí, èmi lè tó lé. Kí ló máa ń ṣe ẹ́ ná? Kí ni nǹkan tó lérò pé ó ń ṣe ẹ́? Ọmọdé sì ni ẹ́. Wàá wá mu ọtí yó ládùúgbò. Wàá bẹ̀ sí máa da tọmọdé tàgbà, da tóbìnrin tọkùnrin, wàá máa dà wọ́n láàmú, wàá máa kó payà, kó bẹ̀rù báwọn àwọn èèyàn lẹ́lábùlé yìí. Ó wàá ní jẹ́ kí tọmọdé dàgbà, ó ní jẹ́ kó sùn. Gbogbo ohun tó ń wá ń ṣe yìí, gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, kí ni nǹkan tó fẹ́ gbà ń bẹ̀? Kí ló ń wá ń bẹ̀? Kí ló fẹ́ achieve ń bẹ̀?
Ẹ bàbá Apẹ̀là, ẹ nǹkan ṣe pé mo máa ń da àwọn èèyàn yẹn lẹ́wọ̀n pé mò ń dá wọn láàmú. Ó ní nǹkan ìbànújẹ́ tó ń pé tó bá ti ń banú mi jẹ́ báyìí, màá kọ̀ wọ́n pé kí n mú ọtí, kí n fi pa gbogbo ẹ̀rẹ́. Kò ń ṣe pé ó wù èmi náà kí n máa da àwọn èèyàn láàmú báyẹn. Ìgbà tí n bá mu ọtí yẹn tán, nǹkan tí ọtí yẹn bá tì mí pé kí n ṣe, òun náà ni màá ń ṣe. Tẹ máa ń rí pé mò ń ṣe yẹn. Kò ń ṣe pé mo dédé ń ṣe, inú tó máa ń bí mi ni. Ìbànújẹ́ tó máa ń wà nínú mi ni máa ń jẹ́ kí n mú.
So nǹkan tí ọtí yẹn bá wá tì ẹ́ pé kó o ṣe, òun ló máa ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Okay. Sórí ètò wa fi wá ń ṣe gbogbo tó ń ṣe, ọpọlọ tó fi ní tó lọ fún ẹ tó fi ń kírètì sin tí gbogbo yẹn máa pélé ẹ lórí yẹn. Tálẹ́ǹtì nìyẹn. Èèyàn gbọ́dọ̀ máa fi tálẹ́ǹtì èèyàn olúwa ẹ̀ ṣeré. Wò, jẹ́ kí n fi tèmi ṣe sample fún ẹ. Èkó lèmi wà tẹ́lẹ̀, gbogbo Olúwọlé, Àgàrà, Tinubu, nǹkan kan, gbogbo Ìdúmọ̀tà àwa rèé. Ṣùgbọ́n gbà mo rí i pé àwò jẹ́ kí n wá sábúlé járe, dáàdì mi ṣáà nílẹ̀ ń bí. Nísìn mo wá exhibit talent mi lábúlé níbi mo ní fish farm, mo ní fish pond, gbogbo ẹ̀gẹ́ wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ kó gàrí, wọ́n fẹ́ ṣe nǹkan ládùúgbò yìí, tí wọ́n bá ti rí mi, wọ́n ti èmi rèé, èmi náà kọ́ Ọlọ́run ni. Tó mi jẹ́ kí talent mi waste. Má wàá jẹ́ kí talent tiẹ̀ kó waste. Wo, ijó ló mọ̀ jó ni, orin ló mọ̀ ń kọ́ ni, idán ló mọ̀ pa ni, gbogbo tó ń ṣe tó fi ń kóyàn jọ ẹ. Wo, tó bá mọ tó ń ṣe, oúnjẹ alẹ́ ẹ nìyẹn, má jẹ́ kó waste. O lè ṣe, àwọn kan ti ṣe, wọ́n ti fi lọ sílùú òyìnbó, àwọn kan ti ṣe, wọ́n ti fi ṣoríire. Má waste ní abúlé ń bì yìí. Jẹ́ kí n gbà ẹ́ lámọ̀ràn ẹ̀ kó mọ tó ń ṣe.
Ẹ ṣé. Tó bá jẹ́ pé bá ṣe sọ yìí náà ni mo ṣe máa rìn. Ọlọ́run kú kọ́ wa mọ̀ ṣe.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ mú ni.
O máa mú?
N kò fẹ́ bá yín, ṣé mo lè kiss yín ni?
Kí ló ṣe ẹ náà? Ò tiẹ̀ ní tìjú, ò ní bẹ̀rù, ò ní respect rárá. Kí ló kọlù ẹ náà? Àti kò falẹ̀ ìfànṣẹ. Ó bá o tún wá níbi o fẹ́ gbẹmú, kò tún gbẹmú sí, kò tún bẹ̀rẹ̀ wèrè, kò fọ́ sí àmọ́ mi lórí ń bì.
Mi ṣáà tí ìfẹ́ mọ́ yín lórí.
Lọ́jọ́jọ́jọ́jọ́jọ́ àti kò falẹ̀ ìfànṣẹ.
Mi ṣáà tí
Kí ló ń ṣe ẹ gan-an? Ọwọ́ ọmọ yẹn, Ọlọ́run níjà ń wéré o. Ẹ̀rọ orí ẹ̀ tó yọ ń bọ̀.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranú ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé.
Okay? So, on the 3rd of next month, la ń lọ sílùú Ayédùn.
Okay.
As usual, I check fún àwọn tó bá wà creative láàrin wọn, a dẹ̀ mú àwọn tó bá qualify. Okay, so a dẹ̀ bi wọ́n ẹni tó bá ní interest láti tẹ̀lé wa. Kò jẹ́ bó ṣe jẹ́ o.
Sorry, madam. Ṣé a tún ní láti béèrè lọ́wọ́ wọn tán bá wà interested ṣá?
Ah, of course, for so many reasons.
Like seriously?
Mm-hmm.
Because èmi rò bóyá àwọn tá a fẹ́ ṣe lóore, ó yẹ kán tẹ́wọ́ gbóore yẹn náà.
Kò rí bẹ́ẹ̀ yẹn o. Kò rí bẹ́ẹ̀ yẹn at all.
Ẹ wò mà, òótọ́ lẹ tiẹ̀ sọ, because gbogbo wa la mọ nǹkan tó surround iṣẹ́ tá à ń ṣe yìí. Ojoojúmọ́ la fi ń gbọ́ oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni, then àwọn ẹlòmíì tún máa ń bẹ̀rù láti fi ọmọ wọn sílẹ̀. According to nǹkan tóun sọ pé everything tó ń ṣẹlẹ̀ láyé yìí, ó yẹ kéèyàn wà careful ni. Then most of them tún mọ̀ pé NGO wa ó wà government approved.
Exactly. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn?
Yeah, no problem.
So ẹ jẹ́ ká swing into action. Ẹ make sure pé gbogbo mọ́tò tá a fẹ́ gbé lọ ó fit láti travel.
Okay, ma.
Get all our crew members ready for the journey.
All right, ma.
And then mo wò pé tá a bá lọ, ká kàn má ṣanwó lọ lásán. Ẹ jẹ́ ká gbé àwọn rice pack kékeré yẹn, ká gbé díẹ̀ dání, maybe like 100.
No problem.
Ẹ kálẹ́ gbogbo yín ni mo kí ẹ kúṣẹ́. Àmọ́ ká tó bẹ̀rẹ̀, n fẹ́ kí ẹ bá mi pàtẹ́wọ́ fún ọmọ Adéọlá yìí. Ìdí tí mo fi ní kẹ́ ẹ pàtẹ́wọ́ fún ọmọ yìí ni pé nígbà tí ọmọ yìí darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, mo ti mọ̀ tọ́mọ tó máa níwúlò ni.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ṣé mo pé àwọn ibi tá a ti máa ṣe rìhásà lálẹ́? Nígbà tí mo sọ fún gbogbo yín, ọmọ yìí dẹ̀ délé, ó sọ fáwọn òbí ẹ̀. Àwọn òbí ẹ̀ wá gbẹ̀ wá láyè ká máa ṣe rìhásà ní bíbá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan. Àmọ́ ní rìhásà wo ní ká tó bẹ̀rẹ̀, a máa ní láti ṣe exercise náà láti fi gbọ́n ránù. Eléré ni wa ò bílẹ̀ bá ń ṣú lọ fẹ́rẹ́rẹ́ o.
Eléré ni wa ò bílẹ̀ bá ń ṣú lọ fẹ́rẹ́rẹ́. Eléré ni wa ò bílẹ̀ bá ń ṣú lọ fẹ́rẹ́rẹ́ o. Eléré ni wa ò bílẹ̀ bá ń ṣú lọ fẹ́rẹ́rẹ́. Eléré ni wa ò bílẹ̀ bá ń ṣú lọ fẹ́rẹ́rẹ́ o. Eléré ni wa ò bílẹ̀ bá ń ṣú lọ fẹ́rẹ́rẹ́. Eléré ni wa ò bílẹ̀ bá ń ṣú lọ fẹ́rẹ́rẹ́. Eléré ni wa ò bílẹ̀ bá ń
Adéọlá Jóbélé yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé.
Mọ́mì, ẹ wò, ẹ má bínú. Ṣé àwọn kìnìún tí bá gbá wọn pọ̀, ọkàn mi ò ní síbẹ̀ mọ́. Kí lẹ́lẹ́ bá gbogbo?
Bákàrè, Bákàrè, lórí ọ̀rọ̀ yìí kan ṣoṣo tí mo ti ń tẹnumọ́ láti jọjọ́ yìí nìyẹn. Ọ̀rọ̀ Dárasími.
Mọ́mì, kí ló ṣe Dára?
Ṣó tẹ̀ rántí ọdún tá a ti ṣègbéyàwó Dárasími?
Ẹ bíi 5 years ago ń sìn.
Ṣó mọ̀ pé láti ìgbà yẹn ìyàwó ò lóyún àtàárọ̀ dalẹ́ rí?
Èmi rò pé bóyá wọ́n ti ṣèkómọ sẹ́yìn pé ẹ fẹ́ pè wá ká jẹ̀kómọ.
Ah ah, Bákàrè, ó wà ní mọ̀ ń pẹ̀. Dára ṣe máa bímọ tó ò ní mọ̀.
Mọ́mì, kí lẹ wá ń ṣe sọ̀rọ̀ yìí?
Mo ti pariwo lé lórí, ó ti sú mi.
Ẹ mọ́mì, mo ti mọ̀ nǹkan tá a máa ṣe sí i. A máa fẹ́yàwó mi fún Dára ń ta ni. Tíyàwó tìta bá ti lóyún, a lè fún aláǹfààní láti lé apẹ̀rẹ̀ jáde tó wà ń lé jáde.
Ó ṣe, àbúrò mi.
Tó bá dé ló wu òun pé òun fẹ́ gba ìyàwó mi, òun fẹ́ jẹ́ ìyálé o, ìyẹn ò ń ṣe problem. Àwọn méjì àjọ wà ń lé ni mọ́mì, tá máa ṣe nìyẹn.
Ó ti dà bẹ́ẹ̀, ká lé apẹ̀rẹ̀ àjàṣẹ́ ká dé jáde nínú ilé ọmọ mi.
Ẹ fún ayé lọ́kàn balẹ̀.
Bí mo ṣe fẹ́ gan-an náà nìyẹn. Ó ṣe, àbúrò mi.
Mọ́mì, ẹ wá lẹ́ẹ̀mú kankan.
Ó ti mo
Ẹ kọ́ máa ń gba mineral.
Má ṣe wàhálà, má ṣe yọ̀lá.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé.
Káre, ẹ káre. Ẹ jẹ́ ẹ̀yin mẹ́rin mi. Ó tó, ó tó, ẹ tí mọ́jú yìí o. Ẹ lọ máa ṣe lẹ́yìn, ẹ lọ máa ṣe lẹ́yìn. Ẹ jẹ́ ẹ̀yin mi, ẹ̀yin mẹ́rin mi.
Ẹ gbẹ́sẹ̀ lẹ̀.
Ẹ̀yin mẹ́rin.
Màmá, mi ò fẹ́ kẹ́ ṣe àárẹ̀ ọkàn, mi ò fẹ́ kẹ́ ṣojo rárá, kó lè dá náà ni. Mo dẹ̀ ń ṣèlérí fún yín wípé oṣù mẹ́ta mẹ́ta a máa máa débi láti wá yọjú sí yín.
Ẹ sọ bẹ́ẹ̀ náà, àmọ́ ẹ wò ó, mo mọ ọmọ tí mo nítorí Déọlá burú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọkàn mi ò fi í lẹ̀.
Màmá, ṣebí torí ọjọ́ ọ̀la Déọlá kó lè dá náà ni, àbí ṣebí ọjọ́ ọ̀la tó dára ṣàlẹ̀ fẹ́ fún Déọlá?
Mo fẹ́ kó déèyàn lọ́jọ́ iwájú o, kó ṣoríire o, kí ìyà tí mo jẹ lórí ìyẹ́ àtòun kó tiẹ̀ lè dópin.
Màmá, ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe yìí, nítorí kádíọ́lá náà délé dẹni gíga la ṣe ń ṣe.
Ẹ wo, ohun tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé àdéhùn tẹ́ bá mi ṣe pé ẹ máa máa mú wá, mo máa máa fojú mi rí, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó yẹ.
Kò lè yẹ rárá, mo ti ṣèlérí ìyẹn, yẹn ti wà bẹ́ẹ̀.
Ẹ inú mi ti ẹ̀dùn lónìí pé ọmọ Adéọlá Jóbélé wọ́n mú lọ sí ìgboro, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo pẹ̀lú àwọn tó máa ń fún lámọ̀ràn lábúlé ẹ. Àmọ́ tó bá tẹ̀ wá di pàráǹgìdá pé àtẹ̀wá ń wá ọmọ, ṣé ẹ fún aládírẹ́sì yìí ká tẹ̀lé mọ́ bí ta lè wá sí.
Yín ń ṣe nǹkan tó le. Full address ọ̀dọ̀ wa a máa drop ẹ̀ fún yín, description bẹ́ẹ̀ ṣe máa débẹ̀ gangan a máa kọ gbọ́ ẹ̀ sílẹ̀.
Adéọlá, ó ṣe déédéé lọ́wọ́ ṣó ti gbọ́ mọ̀ pé ojú mi ò tọ́ òun o.
Adéọlá Jóbélé.
Ojú mi ò tọ́ òun.
Ọmọ dáadáa.
Ó dàbọ̀, má ṣe jọ̀gbọ̀n lọ́wọ́ o ti gbọ́ gbogbo nǹkan tí mo máa
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Kí ló dé? Ṣé wọ́n nìkan ní? Adéọlá Jóbélé, Jóbélé, Jóbélé. Kí ló dé? Ṣé wọ́n nìkan ní?
Àwa kúkú ni o.
Ẹ̀yin ni mo rí wẹ́rẹ́ báyìí.
Àwa ni o.
Ẹ sọ fún mi pé ń bọ̀.
Ẹ ìdí wa kí náà ojúṣe wa tá a máa ń ṣe every month náà là ní ká tún wá ṣe.
Ojúṣe báwo, madam? Ẹ ra o.
Ẹ kú jọ́ mẹ́ta.
Mo wà ókè o.
Ojú yín ló ń dùn yín.
Ah ah, ẹ wò, ẹ ṣe gan ni, mi ò mọ̀ pé ń bọ̀.
Ẹ má bínú pa sọ fún yín. Actually, a kó oúnjẹ àwọn ọmọ yín wá ni.
Oúnjẹ?
Bẹ́ẹ̀ni.
Fáwọn ọmọ mi?
Bẹ́ẹ̀ni.
No. Ah, èmi ló yẹ kí n máa ṣe nǹkan sọ́dọ̀ yín nísìnyí. Ládùúrú gbogbo oore tí madam ti ṣe fẹ́mi náà. Eh? Pẹ̀lú gbogbo prescriptions and everything. Ẹ ti ṣe wàhálà lórí mi gan. Ọlọ́run dẹ̀ ti gbọ́ àdúrà wa. Èmi náà wá dẹni tó ń lóyún. Èmi náà ti di ẹni tó máa bá wọn fi ọwọ́ gbé ọmọ jó. Ah, mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín tán. Èmi ló yẹ kí n máa kó nǹkan wá fún yín. Ẹ̀yin kọ́ ló yẹ kí n máa kó nǹkan wá fún mi mọ́ rárá rárá. No, please.
Ọ̀rọ̀ méjèèjì tẹ́ ń sọ ìlú yàtọ̀ síra wọn. Títí tó lóyún dé yìí, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣàmì sí. Ìkejì tó ń jẹ́ kíkó wà yẹn, àdéhùn tá a ti bá yín ṣe pa máa fi assist foundation yín ni. So, a kàn play role wa ni.
Ẹ surprise mi o.
No, kò tọ́pẹ́. Kò tọ́pẹ́. We are one. Kò tọ́pẹ́.
Ẹ ṣé gan ni.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa replenish pocket yín lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan. Àwọn bọ́ọ̀sì yẹn dà kán wá bá yín kò.
Ẹ wọn ò sílé, bóyá kẹ́ driving kájà sílẹ̀. Ah ah, rẹpẹtẹ báyìí ni.
Ah, ohun àkàṣe mọ́.
Ẹ ṣé gan ni.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbele yíranú ṣe. Adéọlá Jóbele, Adéọlá Jóbele, Adéọlá Jóbele.
Gbogbo ẹ̀ pátápátá la máa ṣe yẹn, má worry. Ẹ kò ṣáà fún wa ní orúkọ. Come in, come in. Ẹ fún wa ní orúkọ ìlú tẹ́ fẹ́ ká lọ. Ẹ̀hẹ́n. Ah, definitely, definitely. Okay, màá pè yín, sit down. Ẹ ṣé o. Bye.
Ẹ kú iṣẹ́, madam.
Oh.
Ẹ̀yin ni mo wá rí fún nǹkan kan.
Okay.
Mo fẹ́ béèrè àwọn questions kan nípa ọmọ girl Adéọlá yẹn.
What about her?
Mo notice pé ńgbà tá a lọ mú, she was so depressed. In fact, kò socialize rárá. Then gbogbo àwọn ibi tá a fi sí pé kó ti máa kọ́ àwọn kankan, she was nothing to write home about. But mo wá notice pé àtìgbà tó ti ń gbé lọ́dọ̀ yín, everything about her has changed. In fact, she sings, she dances, she's talented in all areas and she's quick to learn. So nítorí ẹ̀ mo ṣe wá ní pé kí n wá béèrè some few things about her.
In fact, mo appreciate observation ẹ. Thank you very much. Actually, ká tó lọ mú ọmọ yẹn rárá, mo mọ àwọn tó ní. Mo mọ àwọn tó ní. Inú mi dẹ̀ dùn wípé iṣẹ́ wa yọ lára ẹ̀. In fact, ṣé kí n má pọ̀rọ̀ fún ẹ? She's one of my best. Honestly. Honestly. Káwa náà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fún wa ṣe. Tó dáwa náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe. Ká túbọ̀ máa tún gba àdúrà wípé bó ṣe ń fún wa ṣe yìí, kó má dáwọ́ ẹ̀ dúró o, kó túbọ̀ máa fún wa ṣe o. Thank you.
That really shows you are doing a great job and I'm really happy about that.
Thank you. Inú mi dùn gan, mi ò mọ̀ pé òun wò mí o.
Mo wò, madam.
Oh, thank you. Thank you, thank you, my sister. Thank you. Is that all?
That is all.
All right, thank you.
All right, ma. Any nice day.
Truly, I'm stubborn. Very, very stubborn. But the truth is, I built up those stubbornness from the fact that inú mi máa ń bàjẹ́ látìgbà tí mo ti gbọ́jú mọ́ ìyá mi. Nítorí ìyá mi ò ṣẹ̀ṣẹ̀ bí pa àwọn lọ bí mi rárá rárá. Nǹkan tó fà á nìyẹn tí mo fi ń mọtí, tí mo ń mu sìgá. Òun ni mo ṣe jẹ́ kí n ronú pé mo ní ẹ̀bùn kankan lára.
Ní kúkúrú, àwọn nǹkan tó jẹ́ kẹ́ burú lẹ ti ṣàlàyé yìí.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwádìí wa àti gbogbo àwọn tó tẹ́ sọ kalẹ̀ yìí, ó jẹ́ ká rí i pé oríṣiríṣi ẹ̀bùn lọ́ba adẹ́dà ló fi ta yín lọ́rẹ.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ni fún Olúwa.
Aláṣẹ That's Unique NGO, àfikún wo lẹ bá wa ní sọ́rọ̀ yìí?
Ẹ láfikún, gẹ́gẹ́ bó ṣe sọ, lóòótọ́ ni Ọlọ́run fi ẹ̀bùn oríṣiríṣi ta lọ́rẹ, tó jẹ́ wípé àtòun àti gbogbo ẹ̀bùn tó Ọlọ́run fún ó kàn waste away nínú village wọn yẹn ń bẹ̀. Ohun tìgbà tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ rán àwa sílé ayé ẹ̀ ká tó discover gbogbo talent tó ní. Kéde máa wá wò ó, gbogbo ìwà burúkú tọmọ yìí ní pátápátá, in just 2 months tá a mú kúrò nílùú wọn, gbogbo ẹ̀ pátápátá ló ti rí wọ́ ẹ̀ bọ̀lẹ̀ la tún fi discover gbogbo ẹ̀bùn tí Ọlọ́run fi ta lọ́rẹ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run tóbi lọ́ba. Lẹ́ẹ̀kan sí i, ǹjẹ́ ẹ lè bá wa dárúkọ yín fún àwọn aráalé, ọjọ́ tí inú yín dùn jùlọ àti ọjọ́ tí inú yín bàjẹ́ jùlọ?
Adéọlá Olúmúyìwá lórúkọ mi. Ìṣẹ̀lẹ̀ tó dùn mọ́ mi jù lọ ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n èyí tó bà mí inú jẹ́ jù, ìyá mi. Ìyá mi ò ṣe dáadáa sí mi rárá. Wọn ò tẹ̀ ṣe bí pa àwọn ọmọ mi rí, bí pa àwọn lọ bí mi, wọn ò tẹ̀ ṣe bẹ́ẹ̀ rárá.
Tito, Tito, it's okay, it's okay.
It's okay, dear. It's okay.
Èyí.
Help me.
Bẹ́ẹ̀ni.
Madam, kò sí ìrànlọ́wọ́ kí ìrànlọ́wọ́ tẹ bá dọ́dọ̀ mi tí mi ò ní ṣe fún yín. Ah, ẹ̀yin ni èèyàn pàtàkì ní, ẹ jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi rárá. So kí ni nǹkan náà tẹ́ fẹ́?
Ẹ ṣé gan ni mà. Ṣé bí ó ní ẹ̀yin àti ọmọ kan tí mo rí lórí program yìí the last time, Adéọlá.
Ah, Adéọlá, that's my baby girl. She is one of the best nínú àwọn ọmọ ta ní bíbáyìí.
Mo ń wò pé ṣó ṣe ṣe pé kẹ́ jẹ́ kí n adopt ẹ, like kó wá máa bá mi gbé.
Ah, mo dẹ̀ ti promise pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ni máa ṣe fún yín. Ah, ìyẹn á le díẹ̀ o. Ah, á le díẹ̀, á le díẹ̀. Torí gbogbo bọ́mọ yẹn ṣe rìnrìn àjò ẹ̀, ọ̀nà tó dẹ̀ gbà dọ́dọ̀ mi, ṣe rí àti release ọmọ yẹn ó máa tight. No, I won't be able to do that.
Àbí ìyẹn ń fi pé mi ò lè tọ́jú ẹ̀ ni?
Irọ́, ah ah, mo mọ̀ pé kájú òṣùwọ̀n. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ọ̀nà tọ́mọ yẹn gbà dọ́dọ̀ mi, mi ò ní lè release ẹ̀. Àárín yẹn ò lè yé yín.
Ìgbà tí mo wo program yẹn, àánú ẹ̀ ṣe mí gan-an. Mo dẹ̀ feel pé ah, tí ó bá lè wà lọ́dọ̀ mi, màá lè tọ́jú ẹ̀ dáadáa. Kò ń ṣe pé ẹ̀ tọ́jú ẹ̀ dáadáa tó, but at least màá ṣáà tún lè fún ní helping hand láti help ẹ̀ mà.
Ẹ wò, ẹ jẹ́ kí a ṣe báyìí. Ẹ ṣe look around. Kẹ́ wo ọmọ mi tẹ́ bá tún like, máa release ẹ̀ fún yín.
Okay. You know I like her a lot. Anyway, is she around? Like, ṣé mo lè rí?
Of course she's around.
Okay.
Ẹ fẹ́ rí?
Mo kò ṣàfẹ́. I like her. Then mo fẹ́ fún nǹkan.
Ah, thank you very much. Thank you. Ẹ jẹ́ n pè. Ẹ ṣé gan ni o. Jọ̀ọ́ bá mi sọ fún Adéọlá kó yọjú sí mi lọ́fíìsì. Thank you. Ó ń bọ̀ nsìn.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe.
Ẹ pẹ̀lẹ́. Oògùn tẹ́ rán mi, mi mọ̀ pé wọ́n tó báyìí. Ẹ 4,500 lọ́pẹ́, 800 lẹ fún mi.
Èmi náà mọ̀ pé wọ́n tó bẹ́ẹ̀. Bó jọ gbogbo ọ̀nà ìṣàbọ̀ mi rà kí n lò, ẹ má jẹ́ kí n kú báyìí.
Bọ̀dá kọ́ mi gan kọ́.
Lọ́wọ́lọ́wọ́ ọkọ mi ó ti jáde.
Kéde máa wò ó, kò sówó kankan lọ́wọ́ tèmi náà, 500 báyìí ló kù lọ́wọ́ mi. Ẹ́ kí la wá fẹ́ ṣe báyìí? Ọmọ yín tó wà lẹ́kọ̀ọ́ ńkọ́? Ẹ ṣe pé wọn kọ́ yọjú sí yín. Káwọn náà tiẹ̀ mójútó yín. Ẹ ṣáà lè pé wọn kọ́ máa wò yín ràn báyìí.
Ibi kọ́ ló ń ṣàjẹ́ ká jèrè ọmọ ni. Nítorí kálukú bá ṣe ló máa gbà. Ohun téèyàn bá ṣe fóbi ẹ̀ náà, òun lọmọ máa ṣe fóun náà. Ṣé ọ̀rọ̀ ọmọ Èkó yẹn ṣàrọ̀ra mẹ́nu kúrò bẹ́ẹ̀? Gbogbo ọ̀nà tó bá pọ̀ tó bá fi bí tí èèyàn kú sórí ààrẹ tí bá rógùn yìí lójó.
Ẹ mọ nǹkan, èmi máa mú 500 ọwọ́ tèmi, máa fi kún owó yẹn. Máa lọ sọ́dọ̀ bọ̀dà Sùrájù àti bọ̀dà Fatai kó bá mi wówó díẹ̀ fi kún, máa bá yín rà wá, ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ gbọ́, ẹ má fara lẹ̀ o, mò ń bọ̀, máa dé tán, mo dé tán.
Ọmọ tí ó tọ́jú òbí, ẹkún ọjọ́ ọ̀la ni. Ọmọ tí ó tọ́jú ẹbí, ìyà ọjọ́ ọ̀la ni.
Kíkẹ́, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé o rí mi. Kíkẹ́, inú ìyá ò dùn sí ẹ o. Inú ìyá ò dùn sí ẹ. Pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí ìyá ẹ bá mi sọ, ó jẹ́ kí n mọ̀ pé inú ìyá ẹ ò dùn sí ẹ. Ìyá ẹ wá wà nínú ìdùbúlẹ̀ àìsàn báyìí. Lórí ìdùbúlẹ̀ àìsàn tí ìyá ẹ wà ló ti ní kí n gbéra dìde kí n wá bá ẹ. Kò dẹ̀ ní dáa kínú. Jókòó.
Jókòó ẹ̀ náà.
Jókòó.
You're surprised. Kò yẹ kó yà ẹ́ lẹ́nu.
Bàbá, àgbà yẹn á dalẹ̀.
Ẹ dẹ́ pẹ́ fún wa. Ṣé ẹ rántí ọ̀rọ̀ tí mo bá yín sọ? Ọ̀rọ̀ tí mo ní kí ẹ bá mi ṣe research lé lórí nípa ọ̀rẹ́ mi tó ní problem ọmọ bíbí. Ẹni tí mò ń sọ yẹn ni. Orúkọ ẹni oúnjẹ dára.
Wòwò, ìwọ náà ń ṣọmọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wo ọ̀rẹ́ rẹ̀, bá mi kí i dáadáa, èèyàn gidi ni o. Kódà ó ti rọkọ̀ fún mi rí. Mo mọ̀ pé lẹ́sọ̀ọ̀sì náà lọ́tò rà fún mi lọ́tẹ̀.
Ẹni tí bàbá yìí máa sọ lórí ìyẹn mọ́ àìmọ́ nǹkan tí mo ṣe máa ṣe fún yín ìyẹn kéré.
Wo, ṣé o wá rí èyí tó ní kí n ṣe, mo ti ṣe. Ṣe rí ọmọbìnrin tẹ́ ní ìyẹ̀wò yìí, ọmọbìnrin yẹn ó ti bímọ rí o.
No sir, èmi ní, sorry, ẹni tí ó ní kẹ́ bá wọn bẹ̀rẹ̀ ní lọ́kọ̀ ẹ̀. Padà ṣe wà à ń wojú Ọlọ́run ni kò ì bímọ gbẹ̀ngàn.
Ìwọ lọkọ rẹ̀, ah, ó ti bímọ rí. Bí n bá sọ fún ọ pé náà ń jó lórí omi ní nǹkan irú rẹ̀ wá, tó bá wá ń sọ fún ẹ pé òun ò bímọ rí, á jẹ́ pé ó nídìí o. Wọ́n dẹ̀ ní bí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú. Àmọ́ wá wò, wá tẹnu dáadáa. Bọ́ ọ bá wá tẹnu, á jẹ́wọ́ fún ẹ pé òun ti bímọ. Ṣó wá rí ọmọ tó ti bí yìí, ìyàwó rẹ̀ ò ń ṣàgàn o. Tó bá mú ọmọ yìí mọ́ ara tó wà lábẹ́ ẹ̀yìn tẹ́ ń tọ́jú rẹ̀. Orí ọmọ ní pọmọ wáyé o. Èmi ni mo sọ bẹ́ẹ̀, jàǹtìrẹrẹ ló ń sọ̀rọ̀ olóògùn á bímọ ẹ̀kọ́ sílẹ̀.
Look, ọmọ tó bá bí, èmi náà ni mo bí.
Kí ni ìdí ẹ̀ tó máa ní kó fẹ́ tó bímọ rí? Ó ṣe máa ní kó fẹ́ tó ti bímọ rí, kí ni reason? Sisi tó ń gbòòrò ni. Àwọn bàbá kúlẹ̀ fún àwọn kó fẹ́ tó bímọ rí. Ṣé o rò pé ní tèmi ò pé tí mo fẹ́ wọ̀ ni? Ó fi ìmọ̀ tó bá ti bímọ rí, màá wà lọ́dọ̀ ẹ̀. That's rubbish.
What you mean? Look at you.
Madam.
Jọ bá mi sọ fún Adéọlá kó yọjú sí mi lọ́fíìsì. Thank you. Ó ń bọ̀ nsìn. Ẹ ṣé o. Ah. Ẹ̀hún madam yìí ló fẹ́ rí ẹ. Yé yé, mo gbé, mo gbé. Kí ló? Ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
How come?
Madam, ẹ ṣe mistake tó pọ̀ gan-an. Ah, ah. Kí ló dé? Kí ló le tó yẹn? Nítorí pé ẹ fẹ́ fọkọ, ẹ wá deny ọmọ tẹ́ bí. Ẹ deny ọmọ tẹ́ bí láti inú yín. No, it's not done anywhere. Tó bá jẹ́ wípé ìfẹ́ òtítọ́ làwọn ní sí yín, kí ló wà nù pé èèyàn bímọ rí? Ọmọ ò kí ń ṣe àrùn, for crying out loud. Yes, tẹ́ bá sọ fún ọkọ yín wípé mo ti bímọ rí o, lóòótọ́ àwọn ò ní mind láti fẹ́ ẹni tó ti bímọ rí láyé wọn. Tífẹ́ òtítọ́ bá wà láàrin wọn, á fẹ́ yín. Ó dáa, tí wọ́n bá wá takú délẹ̀ wípé àwọn ò fẹ́ yín, ẹ bá onítìyín níwájú. Ẹni tó máa fẹ́ yín pẹ̀lú ọmọ yín ó máa wà. I mean, láti ilẹ̀ ìrìn àjò yàn ló yẹ kéèyàn ti máa sọ òótọ́. Bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ ló ṣe yẹ kẹ́ máa sọ. Along the line, wọ́n lè náwọn ò fẹ́ ẹni tó ti bímọ rí, but because of true love, kí wọ́n padà change mind wọn.
Ẹ jẹ́ ń kí ẹ lẹ́yìn sórí wọ́n ní tí wọ́n bá lé níbì kan, ibì kan là ń kọrí sí.
Bẹ́ẹ̀ni.
Bọ́kọ kan bá kọ ni, ọkọ kan là á fẹ́. Ayé ò parẹ́.
Oh yes.
Ṣé rí bí Jábésì ni mo ṣe máa ń rí ọmọ ẹ̀ nínú ayé mi. Ṣùgbọ́n tó bá wá jẹ́ṣẹ̀, gbogbo yín ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Very tender age ni mo wà nígbà tí bàbá ẹ̀ fi ẹ̀tàn fún mi lóyún. Ó ti pẹ́ kí n tó wá realize wípé mo kéré fún gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Àtìgbà yẹn dẹ̀ lélẹ̀, mi ò gbúrò bàbá ẹ̀ mọ́. Mi ò mọ ibi tó rìn sí. Ìgbà tí mo dẹ̀ tún wá pàdé ọkọ mi náà, mo realize pé kò tiẹ̀ lè withstand obìnrin tó bá ti bímọ rí rárá. So I had no choice. Although it wasn't as if pé mo fẹ́ hide it completely. But you know, one thing led to the other.
Kí n dẹ̀ tó mọ̀, ó ti pẹ́ jù. Mi ò lè open up mọ́.
Wọ́n ló rò pé mi mo lọ fìgbẹ́ mi ò mọ̀. Mo ti mọ̀ tipẹ́. There was a time tá a lọ sí abúlé ọ̀dọ̀ yín. Mo rí kọ́mọ kékeré kan yí ọmọ ẹ. Wọ́n pariwo, "My mommy, my mommy," kan wọ́n dànù. You think I didn't notice? And subsequently, o máa ń yọgbà kọ́ nílé táwọn teachers ẹ bá ti pè é pé owó school ti due, wọ́n máa kọ́ra mọ́ lórí fún. Bro, o rò wípé o ever send owó sí wọn ní wọn dẹ̀ lè kún school because I was paying the school fees.
Hello? Ẹ kí ló wá ṣẹlẹ̀? Tẹ́ bá ti pè yàn lẹ́ẹ̀kan tí ò bá ti gbé kọ́, ẹ máa fún ní time kẹ́ tó tútù pè. Ṣé torí bẹ́ẹ̀ lẹ ṣe wá pè mí, pè mí, pè mí? Kí ló ṣẹlẹ̀? Ṣé èèyàn fẹ́ kú ni? Ìgbà tó wá jẹ́ yẹn kọ́, ẹ lọ gbowó school lọ́wọ́ màmí náà. Ẹ tí màmá bá wa sọ fún yín pé mi mo bímọ, ṣé mi ni mo mọ ọmọ wa ni? Ṣé mi ni mo mọ ọmọ wa sọ́dọ̀ yín ni? Ẹ lọ gbowó school lọ́wọ́ wọn, ẹ má pè mí, ẹ má disturb mi mọ́ o. Á kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ kó bá mi ni? Àwọn ilé kó bá mi tó díẹ̀ lókù ṣá.
Hello, my dear. Jọ̀ṣọ́ oúnjẹ mi ti ready.
Ẹ ó kù díẹ̀, mo gbé bọ́ sí i.
Ok, bá mi ṣe kí àjọ.
Ok.
Ah ah, Mr. Dara.
Madam.
Ẹ rà sà, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ah, ẹ̀yin mo rí wẹ́rẹ́ yìí.
Ah, Àníkà yọjú sí i. Ṣàlàfíà lẹ́yìn náà wà.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Pẹ̀lẹ́, iṣẹ́ ń lọ.
Adúpẹ́. Ẹ rẹ́pà ara yín ni. Mo expect kẹ́ ti máa mú kankan.
Ah, actually, ọ̀rọ̀ tó gbé mi wá is a matter of urgency. We need urgent attention. So, bóyá tí máa discuss we can talk about that.
Okay, no problem.
Mo need help yín seriously and urgently. There is this little girl tó wà ní village kan tó ń pè ní Ayédọ̀, ọ̀dọ̀ grandma ẹ̀ ló ń gbé. So I would like you to help me kẹ́ bá mi mú kúrò níbẹ̀ kó wà pẹ̀lú àwọn ọmọ tẹ́ ń train. But mi wàá mọ̀ bóyá ó possible kẹ́ bá mi fún ní kind of special treatment ọtí ọmọ tó yàtọ̀. Mo ní kí wọ́n á rí yín fún. I don't know if it is doable.
Of course, it is. Àmọ́ kí n tó lè go ahead, màá fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín. Lákọ̀ọ́kọ́, níbo lẹ ti mọ ọmọ tá à ń sọ yìí? Ìgbà wo lẹ mọ̀ àti pé ṣó ní bó ṣe jẹ́ sí yín also?
Thank you. Whatever tá a bá discuss lẹ́ni, màá fẹ́ kó jẹ́ àṣírí láàárín mi àti yín.
No problem.
Ọmọ tá à ń sọ, ìyàwó mi ló bí.
Huh?
Please, ẹ má pariwo.
For who? For you or who?
Well, long ago ká tó pàdé ni. But èmi náà lẹ́bi ń bẹ̀ tí ó fi lè sọ fún mi. In the sense that èmi ò, mo máa sọ severally pé mi ì lè fẹ́ ẹni tó bá ti bímọ rí. Mi ì fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Òun ló fà tó yẹ pé bí ó lọ fọmọ yẹn sọ́dọ̀ grandma. But mi ò fẹ́ kó mọ̀ pé mo ti mọ̀ ni mo ṣe ní kọ́mọ yẹn wà lọ́dọ̀ yẹn. And being the kind of circumstance to surround ẹ̀, èyí náà rí pé ó need special attention, like a mother's care. Ṣọ́rọ̀ mi yé yín? So mi mọ̀ bí nǹkan tẹ́ máa lè ṣe fún mi ni. Kó dé wàhálà. Kò sígbà tí ò ní mọ̀ o. You understand? But mo kàn feel pé for now, I love my wife. I love her so much. Mo dẹ̀ fẹ́ ṣe whatever it is to make her happy. Mi dẹ̀ fẹ́ lose her. Because ìtorí tèmi ló ṣe lọ fọmọ yẹn pamọ́.
Anyway, ẹ lè rán mi iṣẹ́ tì now. Of course I'm gonna do it. I'll do it.
Thank you.
I'll do it.
Thank you so Thank you.
Ó ti di ṣíṣe.
Whatever expenses tó máa cost wa, whatever tó máa ẹ jẹ́ kí n mọ̀.
I trust you now.
Ah, thank you.
Ẹ wo, màá jẹ́ kọjá ibi tẹ́ rán mi.
I even trust you. Mo mọ̀ bẹ́ẹ̀ yín take care àwọn tó wà ní sàkání yín náà tẹ́lẹ̀.
I promise that.
Thank you so much. Ẹ ṣé gan, mo really appreciate it.
Now, ṣé nísìnyí ṣé ẹ tí ẹ lè mú nǹkan kan?
Wọ́n dà pé yín mò ń bínú.
Ẹ mú Ẹ mú nǹkan, ẹ jẹ́ serving.
Okay. Ẹ bá mi fi ice gbà nídìí.
Ah ah.
Orí ipò díẹ̀. Ẹ wà after closing of the day, oníbi tí wọ́n àtàwọn guys máa ń relax. So, but gbogbo yẹn náà, ó ti wá, ó ti lọ. Kò jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ madam yìí. She's been very helpful. Madam yìí, thank you so much.
Gbogbo ọpẹ́ fún Ọlọ́run. Tí kì í bá ṣe wípé a tètè step into your daughter's case, nǹkan mi làbá máa sọ. Because wọ́n ti ń kọ́ níkọ̀kúkọ̀, ó ti ń bá wọn fa igbó.
Àìmọye nǹkan burúkú mi ni wọ́n ti kọ. Gbogbo ẹ̀ pátápátá ló ṣàlàyé fún mi. Lẹ́yìn tó ṣàlàyé fún mi tán, la tún ṣẹ̀ṣẹ̀ wá discover wípé ọmọ yìí ní talent. Àwọn talent kan wà tá a discover lára ọmọ yín. Níṣẹ́ lẹ̀ bá fi ọwọ́ yín rí gbogbo talent ọmọ yín mọ́lẹ̀. Well, thank God. Ẹ ṣe ẹlẹ́dàá ọmọ yìí o. Ah, ẹ ṣe.
Ọmọ mi, sórí kì í ṣe ọmọ yìí nìkan ni màmá ẹ̀ ṣe. Ó ṣe màmá tó bí lọ́mọ fún ara ẹ̀ kan fún ara ẹ̀. Kẹ́ máa wo orí ìdùbúlẹ̀ àìsàn ni màmá ẹ̀ wà, òun ló fi rán mi wá síbí. Inú ìyá ò dùn sí. Àdúrà mi ni pé kí ìyá ẹ̀ kò yọ́nú sí. Tí ìyá ẹ̀ bá ti yọ́nú sí, gbogbo tá à ń sọ yìí ó ti tán.
Madam, wọ́n náà tún tàpá sí ọ̀run yín. Nítorí kíni? Nítorí pé ẹ fẹ́ lọ́kọ. Ẹ dẹ̀ fẹ́ kí ọkọ yín mọ̀ pé ẹ ti bímọ rí. Ẹ ti gbàgbé wípé àwọn òbí ẹni Ọlọ́run ẹni kékeré ni wọ́n jẹ́. Ah, ẹ wò ó, ẹ wá bẹ̀ ṣe máa bẹ màmá yín. Ẹ ní ìdẹ̀. Ẹ má jẹ́ kí ìyá yín kó ṣe bẹ́ẹ̀ lọ láì dáríjì yín.
Mi ò lè dúpẹ́ tán lọ́wọ́ yín, but there's one more thing tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé mi ní gba time yìí púpọ̀ tí bá ní ká gbé ọtí màmá lẹ́nu? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ yìí heavy, ẹ jọ̀ọ́.
Irọ́, irọ́, mo ready, mo ready.
Ẹ ṣe ojú òní But at the same time, èmi náà lẹ́bi.
Mo ready.
Ẹ jẹ́ kí n fi opportunity yìí kí n fi apologize. Okay. Ìwà àìmọ̀kan ni. Èmi rẹ ní ṣí mi níyè, òun ló fà tèmi náà fi ń ronú mo ṣe ń ronú yẹn. But now I know better. Àrùn kan lọmọ ń bí o. As a matter of fact, nǹkan ìwúrí ni. So mo fọlọ́run bá bẹ̀, má bínú ṣùgbọ́n I'm so sorry. Moreover, ṣó tiẹ̀ ṣe ń gbọ́ mi? Ṣó yẹ kí wọ́n á lose irú ìwà yìí? Ẹ sà látijọ́ tí mo ti fẹ́ ọmọbìnrin, mi ò for a day regret it. It's always been a smooth journey. But ìyẹn ọ̀tọ̀. Baby, are you okay?
I'm so sorry about that.
Adiola, my daughter. I'm your dad. Whatever you want, you should do.
Ṣebí àwọn tàpá sí ọrùn tí wọn lọ fẹ́ lọ bá mo bẹ̀bẹ̀ ní ṣe. Èmi ò lè fẹ́ tàpá sí ọrùn tèmi.
Can you see wisdom?
Mo ti dáríjì wọ́n.
Brilliant.
Ẹ kú oríire, madam. Níwọ̀nba ìgbà tí ọmọ ẹ ti lè dáríjì yín, ah, ó dá mi lójú wípé màmá yín náà máa dáríjì yín. Ohun tó bá ti yá ò kí ń pẹ́ mọ́ o.
Adéọlá Jóbèlè, ó ti dáríjì ìyá ẹ̀, ìyá àti ẹ̀ gangan fún ara ẹ̀, ó ti dáríjì.
Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, Adéọlá Jóbélé, yíranu ṣe. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Adéọlá Jóbélé, Jóbélé, Jóbélé. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni?